Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Tó ẹ máa káàbọ̀ sí orí ètò Ká Ṣàlàyé, ìyẹn níbi gbogbo tí ẹ ti ń wò mí báyìí. Tọ́ba níta ló kàn nílé wa tó máa làlùyọ ẹ̀ múlẹ̀mí ni omi àyètè náwó tọ́rọ́ ní gbégbègbè báyìí ni tó bá tètè bá wọn gbé wọn ya jù sẹ́ǹkùlé ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ nǹkan rẹ̀ náà ń gbé bọ̀, kán gbé sẹ́ǹkùlé mi, kán gbé wọnú ilé, kán gbé orí yàrá ìbùsùn mi, gbogbo ẹ̀ náà ni ara mi gbà. Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, Adéjọkẹ́ Bákàrè ló ń kí yín pé bóò lójú ọjọ́ ṣe rí ní àdúgbò yín. Ẹ kò kú ní kọjá ìfaradà lónìí ọjọ́ àánú. Ọlọ́run ọba Elédùmarè, àánú ẹ̀ kò ní fẹ́nikẹ́ni wá sílẹ̀. Nàìjíríà lè ti wò mí ni lókè òkun ni. Àkókò tí ètò yìí bá bá yín, pẹ̀lú ìdánilójú tí mo ní, àkókò rẹ̀ òun ló bá yín. Ẹ wá máa gbàgbé ẹ, mo ti photocopy ni tí ẹnì kejì mi tàjọ máa ń pàdé, tá máa ń bá yín pàdé lórí ètò Ká Ṣàlàyé ní gbogbo ọjọ́ Wednesday. A ní pé kẹ́nìkan sọ fẹ́nìkan, let someone tell somebody, let that person tell another person. Kẹ́nìkan sọ fẹ́nìkan wípé Ká Ṣàlàyé ó ti dé sí ojú ìwòran yín ní Kaftan TV Yorùbá. Lẹ́ẹ̀kan sí i, mo ní ẹ kú kalẹ̀. Ní abala tá a wà yìí náà ni o láti máa ń ṣe lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n, tá a máa kọ́kọ́ fi ìfáàrà ráńpẹ́ kan hàn nípa àwọn ìròyìn tí ó hàn dé ta ní ká fi tó yín létí. Máa ń sọ kinní kan, mo ní Èkó ló ṣáájú táwọn ìpínlẹ̀ yòókù tí wọ́n tẹ̀lé. Ẹ béèrè pé kí ló fà á? Ó dáa náà. Tẹ́ bá gbàgbé, ńgbà tá a padà sí ìjọba àwa ara wa ní ti sáà yìí, ó dáa, ẹ jẹ́ kí n délé agbára tí màá padà dé. Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń lọ, tí mo ṣe ń sọ kó tó di pé mo lọ sí ìdánudúró ráńpẹ́, mo ní ìpínlẹ̀ Èkó ló ṣáájú táwọn ìpínlẹ̀ yòókù tí wọ́n tẹ̀lé nípa kíni, nípa nǹkan tí ó dára ní. Ẹ fọkàn yín balẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, èyí tí Right Honourable Dr. Ọbaṣá tí ó ń ṣe adarí wọn ní ti sáà tá a wà yìí, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan láyàájọ́ àyájọ́ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tá a pé ọmọ ọdún 62. Ó pe àkíyèsí ìjọba àpapọ̀ sí àwọn nǹkan mẹ́ta kan. Ó yá, jẹ́ kí n sọ pé ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó tọ́ka sí ìpèníjà mẹ́ta tí Nàìjíríà ń dojúkọ. Ìkíní, ó ní nípa ọ̀rọ̀ ààbò, wípé ó ń ṣàkóbá lọ́pọ̀lọpọ̀ fún ebi èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Láfikún ẹ̀, ó ní kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́. Ẹni tó yẹ pé àwọn kan béèrè pé ṣebí àwọn tí wọ́n dá wàhálà ààbò tí ò sí, èyí tó dá àwọn tó ń dá sílẹ̀ tó náà níṣẹ́ náà ni, tó rán ní pé ọwọ́ tó bá dilẹ̀ báyìí wọn náà lè ṣùgbọ́n máa yá lò. Bàbá wa Right Honourable Mudashiru Obasa ó ti ní pé kí ìjọba àpapọ̀ pé kó mójútó ọ̀rọ̀ ààbò ètò mẹ́hẹ̀. Bóyá kán tẹ̀sán pé kán declare emergency ni, a lè sọ. Wọ́n ti ń polongo emergency, emergency, kọ́lọ́n gbà lọ́wọ́ ogun emergency. Èyí tó tún dà bẹ́ẹ̀ tí wọ́n sọ yẹ pé mẹ́ta mo pè é, bóyá kí n já yín sí méjì ni àbí kí n kúfẹ̀ẹ́ kan sọ mẹ́tẹ̀ẹ̀ta. Ṣùgbọ́n tó dàbí ẹ̀tọ́ tún sọ, òun ni ọ̀rọ̀ nípa ti wọ́n ní ká fọ́n agbára ká fọ́n ká gbogbo agbègbè, ká yẹ pawọ́ agbára pọ̀ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ nìkan, wípé ká wá wọ́ ẹ̀ wálẹ̀, kán fáwọn ìpínlẹ̀ ní agbára àǹfààní láti rí i pé wọ́n mójútó àwọn nǹkan kan fúnra ara wọn, láì jẹ́ pé ìjọ tàǹbà lọ tàǹbà ti bàbá kẹ̀pẹ́ ráńkà dédè sókè lọ́hùn ni pé kò ní bọ́ sí i, tàbí pé àwọn nǹkan tó yẹ kán mójútó pé tàǹbà ètè mójútó, Ní agbègbè wọn tó bá ń dúró de àṣẹ láti òkè lọ́hùn, ó ṣeé ṣe kí omi kó tẹ̀yìn bọ ìgbín lẹ́nu, kó tẹ̀yìn wọlé. Ìkẹta yẹn, tẹ́ bá fẹ́ mọ tán sọ́npẹ̀, ẹ lọ bá ra ìwé ìròyìn tàbí kẹ́ lọ sórí ẹ̀rọ alátagbà, ẹ lọ sí Kaftan Online, ẹ kà á lákàgbádùn. Mẹ́tẹ̀ẹ̀ta báyìí náà ṣàlàyé síbẹ̀. Mo ní kí n má sọ gbogbo ẹ̀ fún iṣẹ́ pọ́n àwọn olùkọ́ wa náà lé ẹ̀kọ́ tá bá kọ́ wa kàn fún wa ní ìfáàrà ní introduction, a ní pé ká lọ kà á sí. Iṣẹ́ àmúrelé òun ni mo fún yín yìí. Ẹ má bínú pé mo ní fún yín méjì péré mo fẹ́ sọ fún inú mẹ́ta tí wọ́n sọ. Ẹ̀yin náà jẹ́ ká gbìyànjú láti tẹ̀síwájú, ká tiẹ̀ kẹ́kọ̀ọ́, ká gbìyànjú láti máa ka àwọn ìwé ìròyìn ká lè mọ ohun tó ń ṣẹlẹ̀, kó má jẹ́ ní tí ẹ̀ ń fetí gbọ́ nìkan ni ẹ máa máa gbọ́ lóòrèkóòrè. Ó ṣeéṣe kó parọ́ fún yín. Ètò tó dà bẹ́ẹ̀, ó rí à pé ìròyìn tí ó bomi séèyàn lọ́kàn ni, torí pé ìṣẹ̀lẹ̀ láabi tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó ní ilé ìtura kan ni wọ́n gbé òkú oníṣẹ́ ilé ìtura nípínlẹ̀ Ọ̀yọ́ lọ sí USA láti lọ fẹ́rù fún eérú. Ọ̀gbẹ́ni yìí Olúgbénga pẹ̀lú òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ nílé ìtura ẹ̀ tó kọ́ ní Nàìjíríà, ìyẹn Rachel Ọ̀pádélé, ni àwọn agbébọn wọ́n jí wọ́n gbé wọn. Dípò kí wọ́n kàn ṣe tó yẹ kán ṣe, ẹ̀yìn ọ̀rẹ́yìn wọ́n ṣekú pa wọ́n. Ó jẹ́ nǹkan tó bomi tútù sọ́pọ̀lọpọ̀ èèyàn ní ọkàn. Lẹ́yìn tó wọ́n ṣekú pa wọ́n, ọ̀gbẹ́ni òkè òkun ló ti wá o. Amẹ́ríkà ló ti wọ́n gbé ní Maryland ní USA. Ó wá Nàìjíríà, ó wá dáṣẹ́ sílẹ̀. Bóyá ó gbìyànjú láti wá dáṣẹ́ sílẹ̀ pé kí àwọn ẹbí Ọ̀jàjà fọ́mẹ́kẹ́ tó gbòde kan àti làásìgbò kò síṣẹ́ tó fi wá dá iléeṣẹ́ ìtura yìí sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́yìn tó ti pẹ́. Wọ́n ní pé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní bíbí, ṣùgbọ́n ó ti di ọmọ orílẹ̀‐èdè Amẹ́ríkà nípa tó ti gbé, ó ti pẹ́ ń bẹ̀. Ó wá dáṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bóyá ó wà lára àwọn tí bàbá wa Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́ ètò ìrawọ́ ẹ̀bẹ̀ sí pé wá dáṣẹ́ sórílẹ̀‐èdè Nàìjíríà, Nàìjíríà dà, Nàìjíríà dùn, Nàìjíríà ti tù bó ti tùṣẹ́, ló bá dáṣẹ́ sílẹ̀. Lọ́dún tó kọjá, 2001 ni wọ́n ṣí ilé ìtura yìí, ṣùgbọ́n bí oṣù kẹjọ àbí nínú ọdún yìí ni wọ́n jí bàbá yìí gbé pẹ̀lú òṣìṣẹ́ kan. Ẹ̀yìn ọ̀rẹ̀yìn wọ́n ṣekú pa wọ́n. Ní báyìí o, wọ́n ti ní pé kí wọ́n fi òkú ẹ̀ fáwọn padà sí ìlú Amẹ́ríkà. Wọ́n ti gbé lọ, wọ́n ti lọ fún eérú fún eérú. Lára nǹkan tí wọ́n wá sọ, tí wọ́n fi àwọn Amẹ́ríkà tí wọ́n sọ ò ní pé ẹni tó ṣekú pa ọ̀gbẹ́ni, kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà rí dájú pé wọ́n mú jáde, wọ́n ṣèwádìí tó tọ́, wọ́n sì mú jáde. Wọ́n ṣe kinní kan ní postmortem àbí kí lẹ́ ń pè tán yẹ kú tó pààyàn wò. Wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn Amẹ́ríkà gangan tún ṣe nǹkan wọn, nítorí túmọ̀ sí pé ọ̀gbẹ́ni yìí ó ní ipò kan pàtàkì tó dì mú ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó jẹ́ nǹkan tí ó tó bomi tútù síyàn lọ́kàn lọ́pọ̀lọpọ̀ pé èèyàn gbìyànjú láti wá jẹ́ kí ìdàgbàsókè kó dé bá ilẹ̀ bàbá ẹ̀ láti ibi tó ń gbé. Ó dágbére pé òun bọ̀, òun fẹ́ lọ mójútó ilé ìtura, òun ò ní pẹ́ dé. Òkú ẹ̀ náà fi ránṣẹ́ padà síbẹ̀. Nǹkan tí ẹ ń béèrè pé kí ló tó jẹ́ pé wọn ò fúnfún ẹ̀ kan sí Nàìjíríà tó ìpọ́n tó wá gbé òkú ẹ̀ padà sí Amẹ́ríkà. Ẹ dákun torí Ọlọ́run, ta ló fẹ́ fojú jọ ń bí? Bó tẹ̀ jẹ́ pé ilẹ̀ bàbá ẹ̀ ní Nàìjíríà, ó ti pẹ́ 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 ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Kì í ṣe ọ̀rọ̀ àwàdà. Bóyá ìdílé ilé tó sọ pé kán máa gbé bọ̀ lọ́hùn, kán wá ṣe, kán wá fi irú fún irú lórílẹ̀-èdè Amẹ́ríkà, kán mọ́ sìnkú ẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwa náà wá ń rọ ìjọba, kínní tí ń pọ̀ jù. Ṣebí ìtàn kọ sílẹ̀ lélẹ̀, tá a kọ sílẹ̀, tá a rí kà lélẹ̀, ó dà pé ojoojúmọ́ làwọn èèyàn ń kú lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ tí ò ká tẹ̀ yọ pé bóyá àìsàn ló pa ẹlòmíì, ẹlòmíì ò tiẹ̀ rówó tọ́jú ara rẹ̀ ló fi dẹni tó jáde láyé. Èwo lẹni tó yẹ pé kò sí ní tó ṣe tó kàn jáde inú ilé àbí tó jókòó sínú ilé, tó lè lọ fọwọ́ ọwọ́ ọ̀bọ̀n ọwọ́ tipátipá tó lọ mú jáde nínú ilé ẹ̀, tó jẹ́ pé ẹ̀yìn ọ̀rẹ̀yìn wọ́n ṣekú pa ni. Ẹ ní àkókò tí wọ́n gbé bàbá yìí, wọ́n fi fọ́nrán kan ṣọwọ́ síta. Ẹni tó bá gbọ́ àwọn fọ́nrán yẹn, ẹ rí i pé àwọn tó pa ọ̀gbẹ́ni, ohun tó ń pè ní ẹ̀mí kò sí ní ara wọn mọ́, torí pé èèyàn ò lè gbọ́rú ohùn bẹ́ẹ̀ lẹ́nu èèyàn, èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, tẹ́jẹ̀ ń ṣàn lára ẹ̀ bíi titiẹ̀, Tó dẹ̀ ń sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ jáde, ẹ̀yìn ọ̀rẹ́ yìí náà ó tún pa náà ni. Ó tún pa ọmọ kékeré, ọ̀dọ́mọbìnrin tí ó ń ṣiṣẹ́ nílé ìtura bàbá ẹ̀, wọ́n tún pa ọmọbìnrin ọ̀hún náà. Kí Ọlọ́run ọba Elédùmarè kó bá wa bu erùpẹ̀ búburú kúrò lójú gbogbo wọn, kí ó sì rọ̀ kó rọ̀ wọ́n nínú. Kò sẹ́ni tó lè wàásù fáwọn ẹbí, Ọlọ́run fúnra rẹ̀ nìkan ló lè wàásù fún wọn. Kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà kó wá ṣe kí ni, ká pa kìtì mọ́jà, ká sọ pé ó tó gẹ́. Alùbàtà àwọn agbébọn yìí, agbésùmọ̀mí, ajínigbé, ó tó gẹ́. Ó yẹ kí wọ́n wá nǹkan ṣe sí wọ̀rọ̀kọ̀, wọ́n ní kàn fi ṣe àdá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Right Honourable Obasa sọ. Àwa náà kín lẹ́yìn láti lè ṣe Kaftan TV lórí ètò Ká Sálàyé wípé ó ń súnyàn báyìí o, ó tó gẹ́. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé àmójútó agbègbè wa, àwọn afurasí pápá òrèkóòrè àwọn ọlọ́pàá ń nà sórí afẹ́fẹ́ náà, jù sórí ìwé ìròyìn pé ẹ kàn sáwọn láti nọ́mbà yìí. Ẹ ó dá mi lójú pé àwọn ọlọ́pàá wa, iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe. Àwọn tó ń ṣiṣẹ́ nu wọ́n ń ṣiṣẹ́. Ẹ mójú kúrò lára pé àwọn kan amọ̀kùnṣèkà kan wà láàrin wọn. Àwọn kò síbi tí ò sí, kò síbi iṣẹ́ tí ò sí, ṣùgbọ́n àwọn ọ̀gá wọn, wọ́n ń fi nọ́mbà wọn ṣọwọ́ lóòrèkóòrè sí orí ẹ̀rọ alátagbà ní inú ìwé ìròyìn ni wípé ẹ kàn sáwọn tẹ́ bá ti rí ibìkan tí àwọn afurasí tí wọ́n wà. Ní abala eléyìí, mi ò ní rí jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n délé agbára tí ń bá padà dé. Èyí tó wá hàn dé jù, kì í ṣe pé àwọn eléyìí náà hàn dé o, ṣùgbọ́n a kò máa fi kọ́kọ́ ń ṣíra wa létí ká fi gbáradì ká tó tẹ̀síwájú nínú ètò Ká Sálàyé ni. Àwa gbé yẹ̀wò lọ́lọ́kan òjọ̀kan. Ojú ìwòye tẹ̀yin bá fi wò, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n èèyàn tẹ̀ ń wò Ká Sálàyé, ẹ̀yin náà máa bá mi tàkùrọ̀sọ níbi tí ẹ bá wà. Ẹ má wá gbàgbé nọ́mbà tẹ́ lè pè mí sí tàbí tí ẹ lè fi àtẹ̀jíṣẹ́ tàbí ohùn ránṣẹ́ sí. Òun náà ní 0809057012081, 290957012081. Ṣé ẹ ti kọ́lẹ̀? Ọ̀dà máa tún gbìyànjú láti tún pè kétò tó parí. Ẹ kú kalẹ̀ lóde. Tó a níbí náà ò bá tán láṣọ, tó bá tán lẹ́yìn aṣọ, tí ó sì tán lórí náà, ẹ̀jẹ̀ màlè tán lè kan náà. Ọ̀rọ̀ tásù yìí ni àníyé má máa sọ. Ìjọba àpapọ̀ pẹ̀lú ASUU, wọ́n ṣà ń gbéná wojú ara wọn. ASUU ń jà fáráàlú, pàápàá jùlọ àwọn mẹ̀kúnnù. Ìjọba sì ń sọ pé ànírọ̀lẹ́ pasẹ̀ bámúbámú mo yó, a ní ta fẹ́ ṣe fún yín. Ó dá tẹ́ bá wá kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́, àálù ń kọ̀rọ̀ fún yín lọ́wọ́ báyìí. Wọ́n ní ìjọba àpapọ̀ re ìyẹ́ ASUU. Ọ̀nà wọn náà gbà láti re ìyẹ́ ASUU? Àwọn tó wà níbi ìjókòó bí wọ́n ti ń re ìyẹ́ ASUU yìí, mínísítà ti education yẹn, Professor Adamu Adamu, mínísítà ti labour ìyẹn Chris Ngige tó jẹ́ fún Nigeria Labour, ó wà ń bẹ̀, àti Comrade Ayuba Wabba tó jẹ́ labour, kí náà pè wọ́n ná, ṣé ààrẹ ni? Gbogbo náà ṣáwà ń bẹ̀ níbi ìpàdé yìí. Wọ́n tún wá ní pé deputy president Academic Staff Union ti university ìyẹn Professor Victor Osoduku, òun náà wà níbi ìpàdé yìí. Kí wá ní ìpàdé tí wọ́n ń ṣe? Wọ́n rè yẹ, wọ́n fẹ́ rè yẹ ASUU pé gàlégàlé wọ́n pọ̀. Ẹ ẹ tí wọ́n fẹ́ rí i pé wọ́n ti wá gba ìforúkọsílẹ̀ àwọn nǹkan tó pọ̀ wọn ní Congress of Nigeria University Academics. Àwọn yẹn náà yapa, wọ́n géra wọn kúrò, wọ́n kúrò lẹ́yìn ara ASUU pé ó ti tú àwọn òdúró ńlé mọ́. Ẹ̀mí ò bá ní nígbà tí mo ka ìròyìn, ẹ jẹ́ kí n sọ, kí n jẹ́ yín sí nǹkan tí àwọn kan sọ. Wọ́n ní pé àwọn kí náà pẹ̀lú àwọn yẹn náà, CONUA, ṣé CONUA la máa pè wọ́n? Ó dáa náà, àwọn Congress ni. Ó dáa. Wọ́n ní pé àwọn tán bá yẹ̀dí gbogbo wọn wò pátápátá, ọmọ kankan náà wọ́n sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn ló sọ, èmi kọ́ mo sọ o. Ṣé àwọn pé ìròyìn tó bá jáde káwa tó wá sórí afẹ́fẹ́, àwa máa ti ń dúró síbi àwọn tó ń bá ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ṣèjọba gangan, ìyẹn bí wọ́n ti ń ta pépà ẹ̀, ó ti yé yín. Ẹni tó bá ẹ wo ààrẹ, kí ààrẹ Muhammadu Buhari kó tiẹ̀ gbìyànjú ńjọ́ kan, kó mọ̀ dúró l'Àbújá o, kó wá sẹ́kọ̀ọ́. Ibì kan pé ibì kan ní Pen Cinema lẹ́kọ̀ọ́, Àwọn ta pépà onípépà kan wà ń bẹ̀ tó yẹ pé oríṣiríṣi ìwé ìròyìn òun ló wà ń bẹ̀. Káàrẹ̀ Muhammadu Buhari kó múra bíi tó bá yẹ ṣe kó múra bí àlùmọ́ńjèrè mi ìlàlùmọ́ńjèrè ni kó múra bẹ́ẹ̀ kó má bàa dà mọ̀, kó dúró kó gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. Ọlọ́run bá ń gbọ́, tó bá ní ọkàn akin, tó bá ti ń kúrò ń bẹ̀ báyìí, ó lè lọ, ó máa lọ kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ni, torí á rí i pé àwọn tó mọ̀ ṣe ìjọba ṣe ju òun lọ, àná ń kàwé ìròyìn. Torí bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa dáhùn tó ń wáṣẹ́ tán ríṣẹ́. Ẹlòmíín lọ bẹ̀, ó lọ wo vacancy, ló lọ wo ìtàn gbé jáde ló lọ wò náà bá bẹ̀rẹ̀ takùrọ̀sọ yìí. Àwọn lẹ́gbẹ̀mọ aṣòfin kan gbìyànjú kan lọ bẹ̀, ìbàjẹ́ tàgbà, ìbàjẹ́ ti kékeré, ìbàjẹ́ ti pínlẹ̀, kán lọ bẹ̀, kán lọ gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ ń pa wọn. Pẹ̀lú máa rí i pé àwọn ò mọ̀jọba ṣe, wọ́n bá wọn sọ lọ́kùnkúndùn. Ibẹ̀ náà ti sọ ọ́, wọ́n ní pé àwọn tán jókòó tán yapa kúrò ní ASUU, ọmọ wọn kan kùn sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Èmi ò mọ̀, ibẹ̀ náà ti sọ wọn tán sọ ni wọ́n á gbé fún ẹ̀yìn ara ilé. Kí lójú ìwòye tẹ̀yìn náà fi wò ó nígbà táwọn kan jà pé wọ́n fẹ́ pa ètò ẹ̀kọ́ pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹyọ kan làwọn èèyàn rán mọ́nu. Àwọn olùkọ́ fásitì, owó náà ń béèrè fún, kìnnì kan náà ń béèrè fún. Ẹ ti gbọ́ lórí ètò yìí. Wọ́n tó fi ń kọ̀ nǹkan sójú pátákó, whiteboard, kì í ṣe blackboard mọ́. Àwọn akẹ́kọ̀ọ́ náà ń dáwó tán rà. Ẹ ṣì yẹn lé ní gbohùngbohùn tán ń lò. Ó ti ẹ̀ dà ẹni tá a jọ ń ṣètò lórí ètò, akẹ́kọ̀ọ́ ní UNILAG ni. Ó ní ìgbà míì àwọn máa lọ dáwó láti fi lọ rẹ́ǹtì ẹ̀, wọ́n á yá ọ láti lò ní yàrá àgbẹ̀kọ́. Ọlọ́run àti ń pète pèrò láàrin ara wọn pé káwọn dáwó kàn ra èyí tán máa lè fi máa gbọ́ ẹ̀kọ́ ní òrèkóòrè. Ó wá ní kíláàsì ńkọ́, ó ti di pé ìwọ tó bá kọ́kọ́ dé ni, mo tètè dé mo ráyọ̀, mo pẹ́ dé mo jókòó síta, kí ṣojú wíńdò ìta ni. Báwo ni olùkọ́ ṣe fẹ́ mọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀? Gbogbo nǹkan báyìí ni wọ́n ń jà fún. Ṣùgbọ́n sìn àwọn kan ti ní àwọn máa yapa, wọn ò ṣe mọ́. Bóyá àwọn tán fara mọ́ IPPIS ni, a lè sọ. Bóyá àwọn tó sì fara mọ́ UTAS ni, a lè sọ. Bóyá àwọn tí wọ́n dẹ̀ sọ pé owó oṣù tẹ fáwọn náà ti tó, ẹ wò ẹ ti ẹ gbìyànjú ẹ bá a mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tún sọ pé bí NUT wọ́n ṣe ṣàkóbá fún iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama, ó nìyẹn pé àwọn ò ní gbà. Ní báyìí wọ́n ti gbé gbèsè pé lọ́wọ́ táwọn wà yìí o, àwọn ti ṣetán láti re ìyẹ́ ASUU. Tó bá sì ti re ìyẹ́ wọn, àwọn ilé á padà sí ẹnu ilé ẹ̀kọ́, wọn á bẹ̀rẹ̀ sí í kọ́ ọmọ iléèwé lọ. Ẹ máa já gbàgbé o, gbogbo ìgbésẹ̀ lọ́tùn lósì tí ìjọba àpapọ̀ ti gbé, wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ dánwò. Àwọn náà bá tún gbé ilé ẹjọ́, wọ́n bá tún gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n dá wọn lẹ́jọ́. Àwọn ASUU náà tún gbé ìjọba padà sílé ẹjọ́ pé àní mi ò fara mọ́ ẹjọ́ tẹ́ ẹ dá yìí, mi ò fara mọ́. Ìgbésẹ̀ ẹ̀yìn rẹ̀yìn náà bá tún ní gbogbo ẹ̀yin VC ẹ lọ sílẹ̀kùn, ẹni kan wọn mọ wọlé bọ̀. VC mélòó, kíláàsì mélòó ni VC kan fẹ́ kọ́, kọ́ọ̀sì mélòó ló fẹ́ kọ́? Ká tó wí ká tó fọ̀, náà bá tún gba lẹ́tà wọn padà. Eléyìí náà wá gbé jáde pé àwọn máa fún àwọn kan níwèé ẹ̀rí pé ẹ̀yin náà ẹ láǹfààní láti dá ẹgbẹ́ tiyín lẹ̀. Ẹ̀wọ̀n ní yunifásitì náà kan náà ni ibẹ̀ láti ní SSANU, láti ní NASU, láti rí ASUU, àti ti rí kíni kósà ọ̀dà náà kónúà. Ọlọ́run á bá wa ṣe láṣẹ Ọlọ́run Elédùmarè. Ẹ ṣáà ṣe eré kó dára. Ẹ ìkìlọ̀ ti wá lọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Ìjọba àpapọ̀ náà òun là ń pẹ̀kẹ́lù ní abala tá a wáyé. Àwọn ìgbésẹ̀ lọ́kànjọ̀kan tí wọ́n gbé. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ ìjọba àpapọ̀? Wọ́n ń ṣèkìlọ̀ fún ọmọ Nàìjíríà lórí ayédèrú ìgbanisíṣẹ́ ti Nigeria Air. Yàgbà báyà gbàgbé, wọ́n ní pé ní Nàìjíríà bá a ṣe tó over 200 million, a ní ọkọ̀ òfurufú ẹyọ kan tó jẹ́ tiwa. Ààrẹ wa sì ní mẹ́jọ, ààrẹ ẹyọ kan pẹ̀lú ìyàwó ẹ̀ àti ọmọ bóyá márùn-ún àbọ̀ ọmọ márùn-ún náà bí, torí mo rí fọ́tò wọn nígbà tá a ṣe Nàìjíríà at 62 yìí. Bàbá, ìyá àtọmọ márùn-ún. Àwọn ọmọ yìí náà ti lọ́kọ, ṣùgbọ́n àti pọ̀ ọmọ márùn-ún. Wọ́n ní ọkọ̀ bàálù 8 sí 10 làwọn nìkan ń lò. Reno sì ní pé kán ta gbogbo kínní kán rẹ yọ kan tó bá tà, àbí ṣé Reno ló sọ ni? Ìyẹn kan ló Reno àbí èyàn ló tiẹ̀ sọ. Ó ní ọkọ̀ òfurufú kíjọba tà àbí kó fẹ́ yọ̀ kan lẹ̀, owó tó bá tà kó wá fi ṣe àmójútó ilé ẹ̀kọ́ fásitì. Etí ọ̀gbọ́n iná kọ sí wọn dáhùn. Ṣùgbọ́n báyìí o, àwa nípa àti ní Nàìjíríà ẹ̀ àti fẹ́ ní ọkọ̀ òfurufú tíá.
Wọ́n wá ní wọ́n ti èmi ò mọ̀gbà tán ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, èmi ò mọ̀gbà tán náà fẹ́ gbà wọ́n síṣẹ́. Bí èmi náà bá tiẹ̀ gbìyànjú ẹ̀ kí n sọ fún àwọn ọmọ mi kan náà, mi ò mọ̀gbà tán ṣe ẹ̀yin aráalé, ẹ má bínú, àwọn bọ́n ṣe ṣètò ẹ̀. Ṣùgbọ́n báwọn sọ fún wa pé àwọn kan ti bọ́ síta, ayédèrú ẹ̀ wípé ó ti wà ń tà pé wọ́n gbàyàn síṣẹ́. Wọ́n ní táwọn ti ṣe òun nìkan ni ò pé ẹni tó bá fẹ́ gbọ́ bó ṣe ń lọ nípa ìgbanisíṣẹ́ Nigeria Air Limited yìí, kí wọ́n lọ sórí ẹ̀rọ alátagbà alásopọ̀ www.nigeria.com. Tó bá ti yàtọ̀ sí ayédèrú ni o, kó bá yẹ pé máa lọ wọ one chance. Àwọn yẹn tẹ́ wọ́n one chance rẹpẹtẹ, ẹ̀rọ ọ̀rọ̀ one chance ayélujára yìí, Facebook. Ọ̀rẹ́ mi kan ló bá lóun fẹ́ràn aṣọ yìí o, ó mọ̀ fẹ́ràn aṣọ yìí o, ló bá kàn sí arábìnrin yìí. Arábìnrin wa ní a ó yá pé kó fowó ránṣẹ́, wá ní àìwò làbúrò fowó ránṣẹ́, ṣebí cash on delivery. Ló bá ní rárá o, ọ̀rẹ́ mi sì fẹ́ràn aṣọ, ojú rẹ̀ wo aṣọ yìí débi pé Ìbàdàn lọ́lábìnrin yìí ń gbé, ó wà lórí Facebook, ẹ ṣọ́ra. Obìnrin káyọ̀ pé mo ti ẹ̀ rántí ní bàjẹ́ ní mi bá ní ká fi fọ́nrán hàn. Ó tún ti pààrọ̀ fóònù ẹ̀, ló bá ní kó ọ̀rẹ́ bá send owó sí. Ọ̀rẹ́ mi ń gbé l'Àbújá, arábìnrin lòun wà ń bàdàn bí àtẹ̀mí lòun wà báyìí. Náà bá send owó, àtẹ̀jẹ̀ àtòmíra àárí kankan. Náà bá ń pè, ló bá ní pé mo ti fowó omúgun jàró sọ o. Nàìjíríà náà sọ fẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò ní kankan síta o. Ẹ dákun torí Ọlọ́run, tẹ bá fẹ́ gbọ́n kankan tó ń lọ nípa Nàìjíríà, ẹ lọ sórí ẹ̀rọ alátagbà wọn, ibẹ̀ lẹ ti máa rí gbogbo nǹkan tí àwọn ń ṣe àbí táwọn fẹ́ ṣe. Kán má di pé ọmọ àníkẹ́ mówó kan wá, àwọn oníjìbìtì ni o, tẹ́kẹ́ má dá wọn lóhùn. Tá bá ti pè yín, tẹ́ bá ti lọ koríbọ̀ tí yín bá yín ní dáadáa. Ẹ lágbára Ọlọ́run Elédùmarè, kò sí kò sí ẹnìkan tó ní fi wá ṣe kínni, kò ní tó fi wá pa á gẹ́gẹ́ bí àṣà wa lẹ́kọ̀ọ́ wọn ní lajú ẹ̀. Ẹ jẹ́ kí n délé agbára tí n bá padà dé ká ṣàlàyé, ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀. Sanwó-Olú kéde owó oṣù tuntun fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó. Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, òun náà ni ó ti sọ pé òun ò dúró de ìjọba àpapọ̀ láti sọ pé ẹ fowó kówó, àbí kò ń dúró de Nigeria Labour Congress pé minimum wage kínní kan fẹ̀kàn tẹ́lẹ̀ rí. Iye tí wọ́n ń gbà nípínlẹ̀ Èkó ó kọjá minimum wage àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó. Ó yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó rí bẹ́ẹ̀, torí nípínlẹ̀ Èkó ẹ lè rí mọ́tò ₦70, ẹ lè rí wọ̀, tó túmọ̀ sí pé ₦50 gan láyé òde òní ẹ tiraka o. Ọ̀kadà ò tiẹ̀ fẹ́, kò tiẹ̀ fẹ́ gbọ́ pé ₦50, àfi tó máa pè ní 150, wọ́n tiẹ̀ fẹ́ gbọ́. Owó mọ́tò nípínlẹ̀ Èkó ó gara, gẹ́gẹ́ bí àsọ̀gá mi kan ní ó gan tí ọ ó gara. Bóyá ìdílé eléyìí tí gómìnà fi sọ pé wọ́n gbọ́dọ̀ fowó kówó àwọn òṣìṣẹ́. Yàtọ̀ síyẹn, ó dàbí pé gbogbo oúnjẹ tó bá ń gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, Èkó náà ń rúbọ̀. Tó bá ṣe wá rúbọ̀ lẹ́kọ̀ọ́ náà o, kò wá ní kówó ẹ̀ wálẹ̀ o, kò ní kó wálẹ̀. Àtẹ̀já ni o, bó ti jẹ́ pé Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ẹja ò ṣeé kàn, ẹran náà bákan náà ni àwọn nǹkan bíi pọ́tírì kìíní, àwọn ẹdìyẹ kò ṣeé kàn. Wọ́n ti ní pé lọ́wọ́ tán wáyé, àwọn mọ bí wọ́n ṣe bí nǹkan tí òṣìṣẹ́ ń là kọjá láti jẹun ni, láti débi iṣẹ́ ni, nípa owó mọ́tò àti nǹkan tí wọ́n rà lọ́jà. Wọ́n ní pé ìdílé ilé táwọn ṣe ni pé head of service ó yá àti akin ẹgbẹ́ nípa ètò bọ́n ṣe ń ṣe òfowókun owó àwọn òṣìṣẹ́ ní kíákíá, ẹgbẹ́ ìgbésẹ̀ láti rí i pé oye tí àwọn òṣìṣẹ́ ń gbà, ẹ fi kún. Bóyá 30% náà wọ́n fẹ́ fi kún ni o, àbí 30,000 náà fẹ́ fi kún, èmi ò mọ̀. Ṣe pé 30% ó yàtọ̀ sí pé 30,000? Bóyá ń gba 30,000 lówó oṣù ń sìn kan, wọ́n ní wọ́n fẹ́ fi 30% kún. Ẹ̀yin náà ṣí iye tí 30% 30,000 jẹ́, èmi ò mọ̀ o. Bóyá sì fẹ́ sọ pé àwọn sọ di ìlọ́po méjì àbí ìlọ́po mẹ́ta, èmi ò mọ̀. Ṣùgbọ́n ká lu gómìnà Sanwó-Olú lọ́gọ̀ọ́ ẹnu pé Wọ́n kú àròjinlẹ̀ iṣẹ́ wọn náà ṣe o. Kí mi ò sọ pé wọ́n kú iṣẹ́, wọ́n kú àròjinlẹ̀ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ pé èmi iná wà láyé ààfin mi, kò sí tó kàn mí, búrẹ́dì wà láàfin mi. Yẹ́bàá gbàgbé, bàbá wa Olùṣọ́-àgùntàn Adébóyè, wọ́n sọ, wọ́n ní kẹ́kọ̀ọ́ àwọn lọ́wọ́ nú àdúrà àyíṣọ́ lọ́jọ́ Ajé, òpin ọjọ́ Sunday bàbá sọ lẹ́yìn òpin ọ̀sẹ̀ tó kọjá yìí, àbí bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní Sunday òun náà sọ. Wọ́n ní búrẹ́dì wà l'Aso Rock, ebi ò pa wọn o, iná ò ṣẹ́jú l'Aso Rock o. Dípò tá a máa fi máa gbé Aso Rock ṣépè, ká kún àwọn lọ́wọ́ láti máa gbàdúrà báwọn ṣe ń gbà á wípé kí àwọn máa gbé orílẹ̀-èdè Nàìjíríà sókè, àti pàápàá jùlọ àwọn adarí. Bóyá a ní àáfàá sọ̀rọ̀ òjò kù òní tó ṣẹlẹ̀ yìí, ọjọ́ Sunday ni bàbá sọ. Àgbà tí bàbá wa gómìnà Sanwó-Olú tán ti gbégbèsè, àwa fẹ́ kí àwọn gómìnà yòókù náà kán fi eléyìí ṣe kíni àwòkọ́ṣe àpẹẹrẹ ohun tí ó dára, kan rí i pé wọn náà gbọ́nwọ́ sí owó oṣù àwọn òṣìṣẹ́. Bó ti jẹ́ pé kì í ṣe gbogbo òṣìṣẹ́ náà ló ń dìbò, ṣùgbọ́n bàbá ṣàṣìṣe eléyìí náà. Ẹ wá rántí o, ẹ̀yin ọlọ́jà, òṣìṣẹ́ ìjọba náà fowó kówó ẹ̀ o, kì í ṣe taládàáni o. Wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ń san o, wọ́n ti gbégbèsè, wọ́n ń gbégbèsè lọ́wọ́ ni. Ẹ mọ́ torí yẹn pọ́n kùtì agbọ́dọ̀ rétò kàṣàlàyé kàṣàlàyé wọ́n náà fowó kún kinní ń o, wọ́n ti bẹ̀rẹ̀. Ẹ ní sùúrù. Kí ni nǹkan tẹ́ rí sọ sí nǹkan tí bàbá wa Sanwó-Olú, ìgbésẹ̀ tí wọ́n gbé yìí? Ẹ lè kàn sí mi ní 09057012081 tàbí lórí ẹ̀rọ Instagram mi tí wọ́n fi ń hàn yìí, òun náà ló wà lórí Facebook. Wọ́n tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ lọ bá wa sọ ńbẹ̀. Ẹ lọ sí Kaftan TV Yorùbá, a wà lórí Facebook, a wà ní Instagram, a tún wà lórí kíni YouTube. Àtúntẹ̀ ètò yìí wà lórí YouTube lọ́lọ́kan òjọ̀kan. Èyí tá a wá fẹ́ fi kásá abala yìí ńlẹ̀, ó ní ṣe pẹ̀lú kíni, bóyá ìdájọ́ òdodo la fẹ́ pé o, bóyá a lè sọ, ṣùgbọ́n a ṣáà rí i pé wọ́n ní ọ̀gá ọlọ́pàá méje wọ́n pàdánù iṣẹ́ wọn. Kì í ṣe méje nìkan pọ̀, wọ́n mú àwọn kan, wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn. Àwọn kan wọ́n ní kán wọ́n já wọn lẹ́rẹ́ pé ipò gíga tán wà, wọ́n já wọn wálẹ̀ lọ nípele nípele lóríṣiríṣi ni. Ẹ jẹ́ kí n tiẹ̀ wò náà tí wọ́n lè rí mélòó kan sọ́nbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ẹnu agbẹnusọ alukoro ti PSP, yẹn Police Service Commission, ìyẹn Ikechukwu Ani, ó ní pé wọ́n yọ àwọn ọlọ́pàá kan, ọ́físà kan tí ó jẹ́ lára àwọn tó jẹ́ pé CSP, 1 SP and 5 ASP ni wọ́n ní kí wọ́n kúrò lẹ́nu iṣẹ́, wọ́n gbaṣẹ́ ní ọwọ́ wọn. Tí wọ́n wá ní pé àwọn míì náà bóyá láti bíi 10 kan, wọ́n ní láti bíi ACP C lọ sí CSP, SP, DSP, wọ́n ṣáà lọ pele lépele, wọ́n já wọn wálẹ̀ ní ipò tí wọ́n wà. Àwọn kan wọ́n fún wọn ní ìwé pé ṣọ́rẹ̀ má ṣerú ẹ̀ mọ́. Àwọn kan sì rèé, wọ́n ní ẹ lẹ́jọ́ tẹ́ fẹ́ jẹ́, ṣùgbọ́n ẹ máa fura, ẹ kíyèsára ní gbogbo ìgbà àti nípa iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Tá bá gbàgbé, ẹni tó jẹ́ adarí alága ẹ̀ka yìí, ìyẹn Police Service Commission, Baba Smith, wọ́n kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Ẹni tó wá jẹ́ fìdíhẹ́, ìyẹn Justice Clara Ogunbiyi, òun ló jókòó lórí àwọn tí ìgbìmọ̀ tó ń rí sí ìdájọ́, ìyẹn disciplinary committee, tí wọ́n yẹ àwọn ìgbẹ́jọ́ lóríṣiríṣi tó wà níbẹ̀ tó ń lọ sí bíi 47, 50, 47 cases ló wà nílẹ̀. Bàbá nígbà tán sì tanná wò tán yẹ̀ wò dáadáa ní fínífíní ni wọ́n jáde pẹ̀lú èsì yìí. Àwa ń gbàládùra pé àwọn tí wọ́n ní tán ṣèkìlọ̀ fún wọn à ní ṣìwàwù. Àwọn tí wọ́n ní kán lọ rọ́kúnlé tán gbaṣẹ́ lọ́wọ́ wọn, tán ní pé ẹ yẹ gẹ́gẹ́ bí ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, à ń gbàládùra pé wọn ò ní darapọ̀ mọ́ àwọn agbébọn agbésùnmọ̀mí, kán má di bàbá àṣàlẹ̀ fún wọn. Torí gbà ẹ pé owó kóbẹ́ wọ́n ní owó ìjọba, owó ọ̀fẹ́ ni ó dùn ná bí nǹkan mi. Owó kóbẹ́ tán gbà ó ti mọ́ wọn lára gbaná máa ní báwo mo fẹ́ ṣe kínní, pepper soup mọ̀ lílọ déédéé mọ̀, pọ̀nmọ́ aláta ṣúẹ́ṣúẹ́, yéè lọ́dọ̀ ìyá ọlọ́tí, ìyá oníkinní kan mọ̀ pọ́n mọ́mọ́ mọ́mọ́ àwọn tó ń gbé káàkiri ṣàpọ́n mọ́mọ́ mọ́mọ́ náà bá wọn ta Ni wọ́n jókòó sáwọn bíi apalọ̀ wọn kiri, táwọn náà máa jókòó, táwọn máa mọ́jú pẹ́pẹ́pẹ́. Ibẹ̀ ni gbogbo wa ń lọ. Ẹ lọ sí gbogbo àwọn ẹgbẹ́, àwọn bárẹ́kì wa, ẹ̀rọ àwọn ìyá yẹn bẹ̀. Èyí tó ṣe bárẹ́kì gangan ládùúgbò náà máa nájú tẹ. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti gba ọkọ ọlọ́kọ kúrò nílé, ọkọ náà dẹ̀ máa ga pábà, máa rò pé nǹkan gidi ló ń ṣe. Ara wọn tá à ń sọ lélẹ̀, wọ́n ti dá wọn dúró lẹ́nu iṣẹ́ báyìí. A máa wọ́gbọ́n ọ̀nà láti rí pé àwọn ń tẹ̀síwájú nínú iṣẹ́ yìí. À ń kì í lọ, ẹ wọṣọ ọlọ́pàá mọ́, ẹ sì gbébọn, ṣùgbọ́n ọgbọ́n tẹ̀tí nìyẹn kí wọ́n lọ fi yẹn lọ jókòó pé ẹ ṣe mọ́ gbaṣẹ́ wọn lọ́wọ́ mi ni, àwọn náà dáṣẹ́ tí wálẹ̀ nìyẹn, àbẹ̀rẹ̀ sì ṣe tó wù wá. Ìjọkànjọkàn ọwọ́ pálábá yín yóò kàn ségi ni. Ọlọ́ọ̀ba á jẹ́ kẹ́ ronú pìwàdà wípé ìbáwí tí wọ́n bá yín wí fún àlàáfíà ìlú ni. Ẹ jẹ́ ká lọ sílé agbára, tá a bá padà dé, wọ́n ta fẹ́ pẹ̀kẹ́ lù lẹ́ni. Ẹ dákun torí Ọlọ́run, kí irú ọjọ́ ògùn lọ́jọ́ èní ẹ béèrè. Arán mẹ́ẹ̀ lóko, arán mẹ́ẹ̀ lóko, ẹni bá bínú ti sà yóò ràn mọ́ rẹ̀ lóko. Happy Teachers Day. Ẹ jẹ́ kí n délé agbára, tó bá padà dé. Èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọn rìn wọlé fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ ni àwa pẹ̀kẹ́ lu kẹ́ni náà. Ta ni tíṣà? Ta lolùkọ́? Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Mo ní pé Happy Teachers Day, mo ti já yín sí tán báyìí. Ṣé ní ọdún 1994 ní UNESCO àti ILO ni wọ́n parapọ̀ pé àṣà pé UNESCO ní ṣe pẹ̀lú àwọn children education, science, gbogbo ẹ̀. ILO, Labour, International Labour Organization náà parapọ̀ pé olùkọ́ tó ń kọ́ àwọn ọmọ, ẹ jẹ́ ká ya ọjọ́ kan sílẹ̀ fún wọn. Ní 1994, gbọ́dọ̀ 1996 ni wọ́n bẹ̀rẹ̀ àyájọ́ yìí. Ọjọ́ tó wá yàn lọ́kùnkúndùn, tó yàn láàyò oníkíni September 5. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù torí pé October, ẹ má bínú, oṣù kẹwàá, ọjọ́ 5 oṣù kẹwàá òní wọ́n yàn láàyò pé ká máa ṣe àyájọ́ fún wọn. Nǹkan tó wá wù mí bẹ́ẹ̀ tó dùn mọ́ mi nù ni pé nígbà kan kò yẹ káwọn olùkọ́ lọ bí iṣẹ́, ṣùgbọ́n láyé òde òní olùkọ́ gan ò ní fẹ́ dúró nílé, pàápàá jùlọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti aládàáni. Àwọn aládàáni ní ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama, òbí gan ò ní fẹ́ kọ́ mọ̀ ń dúró nílé. Ẹ má jẹ́ kọ́rọ̀ mi ó pọ̀ jù. Mo ti lálejò pẹ̀lú mi nílé agodo ń bí, olùkọ́ náà làwọn náà. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ pẹ̀kẹ́ lù kò wá ní dá lórí pé olùkọ́ nu kíláàsì nìkan. Ibo ni ìgbẹ̀kọ́ ti bẹ̀rẹ̀? Atótónu mi kó má lọ pọ̀ jù kí n tó fojú àlejò mi hàn. Màá fojú wọn hàn, wọn á kí ẹ̀yin ará lé pé ẹ káàsán, wọn á tún wá ṣe kíni, wọn á darúkọ wọn fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìyá wa, ẹ káàsán o, ẹ bá kára lé kẹ́ dárúkọ yín fún wọn.
Ẹ káàsán gbogbo ilé. Orúkọ tèmi ni.
Ah, court oyin olókè. Yeah, come with vibrant.
Okay, I should start, abi? Orúkọ tèmi ni Adébọ́lá Isaac láti àwọn olójúrere tá à ń pera ní Women of Honour and Great Impact. Nípa ti oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa, àwa náà jẹ́ èèyàn kan tá a máa ń kọ́ àwọn èèyàn. À ń jẹ́ gẹ́gẹ́ bí tíṣà, kò ń ṣe tíṣà ti iléèwé nìkan o. Ṣé mọ̀ pé tíṣà ó bẹ̀rẹ̀ láti ibi tí ìyá bá ti bí ọmọ tó ti bẹ̀rẹ̀ sí sọ pé àárọ̀ yìí báyìí ló ṣe máa ṣe, wàá fọnu, wàá ṣe báyìí, wàá wẹ̀, wàá para, wàá rí dájú pé irun ẹ kò ó wà dáadáa, Kò ta kókó.
kò ta kókó.
So irú tíṣà yẹn ni àwa ń wò. So a ní àgbékalẹ̀ tá a fi ń kọ́ àwọn obìnrin. À ń kọ́ wọn ní láti jẹ́ pé wọ́n ṣe gbòǹgẹ́ láti mọ nǹkan tí wọ́n ń ṣe. Then a tún kọ́ wọn bí a ṣe ń sọ ọ̀rọ̀. Ṣé mọ̀ pé ńgbà míì.
Kẹ́ tó tẹ̀síwájú nípa àwọn Nǹkan tí ẹ̀ ń ṣe nípa ìgbẹ̀kọ́. Nígbà tí àjọ àgbáyé tán máa bẹ̀rẹ̀ títọ́dún yìí, ìpele tó ń pè ní pé wọ́n ní pé àkòrí títọ́dún yìí ó ní wọ́n pè ní teachers transformation. Ẹ jẹ́ kí n wo nǹkan tó ń pè ní wọ́n ní theme for the year, ó ní pé "The transformation of education begin with teachers." Wọ́n ní láti jẹ́ kí ìgbẹ̀kọ́ kó gbòòrò, kó tẹ̀síwájú, kó mọ́yán lórí, ó bẹ̀rẹ̀ pẹ̀lú olùkọ́.
Olùkọ́.
Pẹ̀lú nǹkan tí arábìnrin abilékọ Adébọ́lá tí wọ́n sọ, wọ́n ní pé tíṣà, iṣẹ́ tíṣà, iṣẹ́ olùkọ́ kò dúró nínú yàrá kíláàsì nìkan, wípé ó tẹ̀síwájú. Mò ń wò pé bóyá ká fi bẹ̀rẹ̀ báyìí. Nígbà tá a wà ní ilé ẹ̀kọ́ ńgbà kan, wọ́n ní pé a ní formal education, informal education àti semi-formal education. Ìyẹn ni pé ìgbẹ̀kọ́ ní kíláàsì.
Ìyẹn ni ti formal.
Ìyẹn ni ti formal.
Bẹ́ẹ̀ni.
Ìgbẹ̀kọ́ ní ti semi ni pé à ń kọ́ṣẹ́ ọwọ́, irúṣẹ́ ọwọ́ bíi
semi formal ìyẹn ni ti àwọn oníṣẹ́ ọwọ́. Bí àwọn tó tá bá rí nísìnyí, iṣẹ́ ọwọ́ ti póríṣiríṣi. Ìgbà tá à ń dàgbà, ikọ̀ tá a mọ̀ ní mẹkáníìkì, welder, carpenter, carpentry, barber.
carpenter, carpentry,
Ṣùgbọ́n nísìnyí àti rí caterer. Caterer wà gbà, ṣùgbọ́n kò wọ́pọ̀.
Wọ́n kó wọn lólópò.
Olópò, ẹ ṣeun. Nísìnyí àtẹ̀tún àwọn tó máa ń ṣe fìlà tó ń pè ní facilitator, àwọn tó ń ṣe bead. Lọ́sẹ̀ tó kọjá gan, a ṣe kó àwọn obìnrin kan tá à ń kọ́ wọn bó ṣe ń ta gèlè.
Bó ṣe ń wé gèlè.
Bó ṣe ń wé gèlè.
Bó ṣe ń ṣojú lóge.
bó ṣe ń ṣojú lóge, ẹ̀hẹ́n. So semi-formal nìyẹn, bẹ́ẹ̀ ni.
ara àwọn semi formal Àwọn ọ̀rẹ́ ẹ̀ pé informal yẹn òun lẹ bẹ̀rẹ̀ sọ pé òbí
Ní mo bẹ̀ pé ọmọ ó ṣe máa kọ́ ọmọ pé ẹ mọ̀ pé àgàgà nílẹ̀ Yorùbá, ọmọ tí a bá bí nílẹ̀ Yorùbá, kò sí bó ti ń kórí, à ń láti kọ́ ọmọ ṣe ń kí ni.
Ìkíni ní èdè
ìkíni lédè Yorùbá, bá ṣe ń bọ̀wọ̀ fáwọn Àgbà.
àṣà Yorùbá, àgbà.
Ẹ̀hẹ́n. Ẹ rí i pé ẹ̀kọ́ yẹn, bẹ́ẹ̀ ni.
Ara ẹ̀kọ́ náà ni. Ọlọ́run ló jẹ́ pé kí àwùjọ kó rẹwà, kó tẹ̀síwájú. Ẹ jẹ́ ká wá mú báyìí gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní a ní fẹ́ torí gbogbo àtà máa ń ṣe yàrá ìgbẹ̀kọ́, yàrá ìgbẹ̀kọ́ là ń dá dúró sí. Tàbá dẹ̀ ní ká wò náà, wọ́n ní ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Àwọn kan béèrè lọ ni pé ṣé ẹ̀ṣọ́ ṣì wà nínú ilé mọ́ báyìí pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe? Kí ni àwọn ìrírí yín nípa àwọn tẹ̀ ń kọ́ nígbà tẹ́ sọ́nsìn ẹ̀yin ilẹ̀ Yorùbá? Ìkíni ara ẹni, ìsọ̀rọ̀ sí ńkọ́, ìjókòó ńkọ́, ìbọ̀wọ̀fágbà, iná dídá, àtẹ̀járùkọ olópò tẹ́lẹ̀, ṣùgbọ́n bí òun tẹ̀ ṣe ni pé òun ṣe ní pé ó fi máa fi pawó nínú ilé, ṣé ọmọbìnrin nìkan ni àbí pẹ̀lú ọmọkùnrin?
Rárá o, a lè sọ pé ọmọbìnrin nìkan. Ẹ jẹ́ kí n fi àkíyèsí yín sí, tí ọmọkùnrin bá wà tó jẹ́ pé kò ní ẹ̀kọ́ tó yanjú garanti gbà tó ń dàgbà, á ṣòro fún díẹ̀ láti lè bá ìyàwó ẹ̀ gbé. Pẹ̀lú tùnú.
Irú àwọn ẹ̀kọ́ wo lẹ rò pé ó yẹ kọ́mọkùnrin ní?
Ẹ ṣé, mo dúpẹ́. Àkọ́kọ́, tẹ́lẹ̀ wọ́n máa sọ pé obìnrin ẹ ló máa mọ bó ṣe máa gbálẹ̀, tó máa ṣe oúnjẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Àti rí àwọn ọmọkùnrin yìí sì lẹ́ pé wọ́n tẹ̀ ń ṣiṣẹ́ olópò. Ká ní pé kò ní ìmọ̀ ẹ̀kọ́ yẹn tẹ́lẹ̀ ni, ó lè máa ṣe, ó lè ṣòro fún un. Dẹ́ka tún wò báyìí, tí ọmọkùnrin bá wà tó yẹ pé bóyá ibi tó ti dàgbà, bóyá láàárín bàbá àtìyẹ́ ẹ̀, wọ́n máa ń bára wọn jà ni, tó ń gbé bọ́, tó ń yẹ̀ṣẹ̀, ó ṣeé ṣe kọ́mọkùnrin máa wò pé ó dà pé bó ṣe yẹ kéèyàn ṣe máa ṣe lélẹ̀. Fún àpẹẹrẹ, ó ní ọmọkùnrin méjì kan. Ìkan, nígbà tó fẹ́ yàwó, ó máa ń lu ìyàwó ẹ̀ ni. Wọ́n wá bí pé kí ló tó ṣe ń lu ìyàwó ẹ̀? Ó ní bàbá òun bó ṣe máa ń lu ìyàwó yẹn. Ìkejì náà, ìyẹn náà máa ń lu ìyàwó ẹ̀, ṣùgbọ́n gbà tí bàbá ẹ̀ máa ń lu ìyàwó ẹ̀, ṣùgbọ́n bá tóun wá fẹ́ yàwó, ó máa ń tọ́jú ìyàwó ẹ̀ dáadáa. Wọ́n wá bí ìyẹn lérò pé kí ló dé tí wọ́n ṣe ń tọ́jú ìyàwó rẹ̀? Ó ní ẹ̀kọ́ tóun kọ́ nígbà tóun dàgbà, tí bàbá òun ṣe máa ń lu ìyá òun yẹn, inú òdò sẹ́ òun tí wàá ṣèlérí pé ẹnikẹ́ni tóun bá fẹ́, tóun gbé sílé bí aya, òun máa máa tọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ èèyàn.
Òun kọ́ rẹ̀ ní.
Òun kọ́ rẹ̀, ẹ̀hẹ́n, kò ṣe pé wọ́n kọ́. So ẹ rí i pé ẹ̀kọ́ yẹn báyìí, èyí tí bàbá gbé fóun, òun wò pé kíní kò ń ṣọ̀nà tó tọ́.
Kì í ṣọ̀nà
Oríṣiríṣi ni ara ẹlòmíì tẹ́ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ báyìí, ó lè wọ̀ pé Ìwọ yìí, nǹkan tó dáa kò lè tayé, kò lè yọ jáde látara ẹ̀.
Èpè nìyẹn.
Èpè ni bẹ́ẹ̀ ni. Ṣe mọ̀ pé irú nǹkan tí tó dàgbà bá nìyẹn.
Tó bá lẹ́nu òbí ẹ̀, ẹ̀kọ́ kan ló ń kọ́ yẹn.
Tó bá lẹ́nu àwọn èèyàn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Níbi ti sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ nípa ti sọ̀rọ̀ sí pé bóyá àwọn òbí tán pé obìnrin mi bá fẹ́ pe ọkọ ẹ̀ olórí burúkú ẹ̀, ó ti ṣe kíní kan lọ, ọmọ yẹn ń gbọ́, ó ti ń gbẹ́kọ̀ọ́ yẹn díẹ̀díẹ̀. Ẹ̀kọ́ rí pé ọmọ yẹn wá dàgbà, máa wò pé ṣe bó olórí burúkú náà ń pè òun. Àyà wa jẹ́ kí gbogbo ipa tó ní kó lọlẹ̀, kò ní lè bí wọ́n ṣe lè sọ lóyìnbá charisma yẹn kò á pa
Kò ní Ọ̀rọ̀ tó ti ń sọ sí i á ti pa làákàyè mọ́,
á pa làákàyè mọ́. Àwọn náà ti wò pé wẹ́ ọkùnrin sọ pé dáadáa ò lè jọ, kò lè tara òun jáde. So ẹ̀kọ́ ó bẹ̀rẹ̀ láti pẹ̀pẹ̀, kò ṣe pé iléèwé nìkan.
Kó tó lọ léèwé.
Kó tó lọ léèwé.
Ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé taari ẹ̀ sí.
tó bá ti wá Déléèwé, ẹ̀hẹ́n, ìyẹn nǹkan a lè ń sọ nípa transforming teacher. Ṣebí ẹni ọmọ náà tá a bá bí, òun náà ló máa di teacher. Nǹkan tá a bá kọ́ náà ló máa gbé bọ́ta. Ẹ̀hẹ́n. Ṣùgbọ́n tó yẹ pé teacher yẹn fúnra rẹ̀, òun gbọ́ gba ẹ̀kọ́, tó tún tún ara ẹ̀kọ́.
Tó gbọ́ ẹ̀kọ́ nílé.
Tó gbọ́ ẹ̀kọ́.
Ó gbọ́ ẹ̀kọ́ nílé ìwé.
Níléèwé.
Ó tún wá tún ra ẹ̀kọ́.
ara Ẹ̀kọ́ á lè kọ́ ọmọ dáadáa, because a lè fún yàn ní nǹkan tá a bá ní. Bí mo ṣe ń sọ lọ, irú àgbékalẹ̀ ètò wa tí mo sọ yẹn, Women of Honour Great Impact, ọ̀sẹ̀ tó kọjá báyìí, a kó àwọn obìnrin kan jọ, à ń kọ́ wọn ní ẹ̀fọ́ ọ̀fẹ́ ni o. Tó a wò pé tẹ́ bá ti fún ọmọbìnrin, tẹ́ bá ti fún ní iṣẹ́, tẹ́ ti empower, you empower a nation. Tẹ́ sọ pé òkè wọ iṣẹ́ wo
Tẹ́ bá ti rú ọmọbìnrin lágbára, Ọmọbìnrin ẹyọ̀kan lágbára, gbogbo orílẹ̀-èdè òun lẹ ti ró yẹn.
lágbára. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, lárọ́ lágbára Torí kò àkọ́kọ́, kò ní máa dúró de pé tọkọ òun ò bá mówó lẹ̀, òun ò ní jẹun. Dẹ́bójì ọmọkùnrin náà lárọ́ lágbára, gbogbo orílẹ̀-èdè lárọ́ lágbára.
Irú ìró lágbára tá à ń rí bí tẹ́ ẹ bọ́rọ̀ dé, jẹ́ ká yànnà náà díẹ̀. Irú ìró lágbára tẹ́ sọ, pàápàá jùlọ fọmọkùnrin, a rí pé àwọn ìjọba wa, wọ́n náà ń ṣe ìró lágbára. Tí wọ́n ìró lágbára tó ń ṣe, wọ́n ra ọ̀kadà alùpùpù fún wọn, wọ́n ra kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta, ìyẹn auto rickshaw, wọ́n rà fún wọn. Ṣé ara ìró lágbára báyìí náà ni èèyàn fi ròyìn lágbára?
Irú lágbára táwa ń ṣe, tá a bá rí i pé ọmọ òbí wọn, wọn lè sanwó iléèwé wọn, à á ràn wọ́n lọ́wọ́. Dẹ̀ á tún wá rí i pé, ṣe mọ̀ pé kí ní iṣẹ́ yìí ó ti lu jára báyìí. Irú skill acquisition tá à ń sọ yẹn náà, àti rọ́mọkùnrin tó náà mọ tó ṣe ń wé gèlè. So irú àwọn yẹn náà, á ní àwọn tá à ń ró lágbára bẹ́ẹ̀ yẹn pé kán náà wá, kán wá kọ́ nǹkan tí wọ́n ń ṣe. Adẹ̀tún náà nǹkan tó yẹ pé bọ́n ṣe ń play music, bíi keyboard, bíi
Bíi DJ, àwọn instrument, musical instrument.
instrument, At least tí ọmọkùnrin bá mọ orú nǹkan yẹn ṣe, bó jẹ́ pé wọ́n pè pé wá bá wa, bí ìjọ kan pè wá máa bá wa ṣe, bó jẹ́ 5,000 náà fún Ìyẹn á tún á ṣe díẹ̀ nínú wàhálà ilé.
náà fún un. Àtúnṣe díẹ̀ á dẹ́kun ìwà jàgídíjàgan nígboro torí ibi tó ń lọ.
Á Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá wò ó báyìí, nígbà tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àlàyé tẹ̀ ṣe kalẹ̀, àwọn ọ̀rọ̀ lágbára tí ẹ ṣe lọ́lọ́kan òjọ̀kan yìí, ẹgbẹ́nulé kinní kan tí ẹ forí ẹ̀ sọlẹ̀, ẹ fẹ́nu ẹ̀ jóná síbì kan.
síbì kan,
Ẹ ní àwọn obìnrin, ẹ kọ́ wọn ní bọ́n ṣe ń ró, kí náà ń ró, ṣé bọ́n ṣe ń rorò ni àbí bọ́n ṣe ń ṣe kí ni?
Wọ́n ṣe ń wé gèlè, wọ́n ṣe ń wé gèlè, ṣe mọ̀ pé Àwọn ọkùnrin náà wà pẹ̀lú wọn.
Àwọn ọkùnrin náà wá darapọ̀ mọ́ wọn.
Wọ́n ṣe ń wé gèlè, a mú èèyàn kan wá tó wá ń kọ́ wọn.
Tó wá kọ́ wọn.
À ń láti fún ẹnìyẹn ní owó dẹ̀ àwọn, a ní kí gbogbo wọn kọ́ mú Gèlè wá.
Kán mú gèlè wá. Ah,
Kódà èmi gan náà mo mú gèlè tèmi lọ, tèmi náà jókòó tí wọn ta tí mo kọ́.
Ẹ̀yin náà ń kọ́ bẹ́ẹ̀. Àyẹn náà ń pè ní train the trainers. Ẹni tó ń kọ́, tó ń kọ́ olùkọ́ níbi tó ti fẹ́ kọ́ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe rí, ẹ̀yin ará ilé, àyájọ́ àwọn olùkọ́ tí à ń ṣe lónìí, lóòrèkóòrè, ọ̀pọ̀lọpọ̀ gbà tá bá ní pé Teachers Day, àfojúsùn àwọn èèyàn ní ilé ẹ̀kọ́. A mọ̀ pé ilé ẹ̀kọ́ ó ṣe pàtàkì mọ́, gẹ́gẹ́ bí àlàyé tí arábìnrin abilékọ Adébọ́lá tí wọ́n sọ, wọ́n sọ kinní kan, wọ́n ní inú ilé báyìí, tẹ́ bá ti kọ́ wọn dáadáa, tó bá lọ iléèwé gẹ́gẹ́ bí tíṣà tó lọ kẹ́kọ̀ọ́ gidi, tó bá dé iléèwé tó ti ń kọ́ṣẹ́, tó ti ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́, á kọ́ wọn ẹ̀kọ́ àléyàn, àyànjú, á ní ìgboyà lórí nǹkan tó ń kọ́ wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ti kùnà, ó ti mẹ́hẹ̀ẹ́ níbì kan, ìpalára òun ló máa jẹ́ fún àwọn ọmọ tí òun náà fẹ́ kọ́.
Tẹ́ bá sì gbàgbé, ọkùnrin náà wà lára àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ tí à ń sọ yìí. Ó tiẹ̀ wá wọ́pọ̀ tó jẹ́ pé ó jẹ́ nǹkan tí ò ń ṣe nǹkan ìwúrí wípé àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ wọ́n ń tọwọ́ bọ àwọn ọmọbìnrin lára. Bó ṣe jẹ́ pé àwọn ọmọ náà, wọn náà ní tiwọn lọ́wọ́ tó ń ṣe fúnra wọn, ṣùgbọ́n àwọn olùkọ́, ẹni tí wọ́n lẹ́sìn ò kí ń jẹ oko abẹ́. Ṣùgbọ́n láyé òde òní, a ti rí àwọn ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé olùkọ́ tó ń jẹ ẹṣin oko abẹ́. Nípa ẹ̀kọ́ yìí, ilé ẹ̀kọ́ ni irú nǹkan tí ń ṣẹlẹ̀, bóyá pé ó ń ṣẹlẹ̀ nínú ilé náà, ṣùgbọ́n ẹ̀rọ ẹ̀kọ́ là ń sọ yìí. Àwọn ọmọ tí irú nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ sí, ara ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ra wa ni. Ọmọ mi, ó ní ọmọ kan tó yẹ pé a sọ lórí ètò yìí, ìyá ẹ̀ ti kú, ọmọ ọdún 5 ló wà tí ìyá ẹ̀ ti kú. Ilé ọmọ aláìníyàá ni ó ń gbé, àná rán lọ léèwé. Èèyàn kan wá lóun ní bàbá ẹ̀, ló bá lọ bá látọmọ ọdún 14, ó pé ọmọ ọdún 17 kí orí tó kó yọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìbàjẹ́ náà ti ṣe sọ́mọ ẹ̀. Bàbá ẹni tó pèrè ní bàbá ẹ̀ ń bá sùn, wọ́n tán irọ́ ló pa fún un. Ó tó fi ń ṣe ìdókòwò ẹrú. Irú àwọn ẹ̀kọ́ wo lẹ ní ẹ lè máa kó àwọn ọmọ, tàbí tẹ́ ẹ lè kó ọmọ tó lè fún ní ìgboyà? Irú eléyìí sọ wọ́n ṣépè fún wọn bàjá, ó wà lábẹ́ ìtọ́jú tó péye, ṣùgbọ́n ó yìnbọn ta nítorí ó ń wá bàbá kan lọ. Irú ẹ̀kọ́ wo ni?
Ní èdè nǹkan tẹ́mi rò ní pé níbi tó wà tó ti ń kẹ́kọ̀ọ́ yẹn, ó ṣe é pé àwọn akẹ́kọ̀ọ́ àmì àwọn olùkọ́ wọn, wọ́n mẹ́hẹ̀ lọ́nà kan. Kí ni mo ṣe sọ bẹ́ẹ̀? Tá a bá wò dáadáa, ká ṣe pé ọmọ yẹn ó close mọ́ olùkọ́, at least olùkọ́ kan tí ọjọ́ máa sọ ìtùnú lóòrèkóòrè, ó ṣeé ṣe kólùkọ́ yẹn mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ tí kò dáa sọmọ yìí.
Sọ̀rọ̀ lóòrèkóòrè. Ó sá lọ bá ọkùnrin
Àbí kó ọmọ yẹn, nǹkan tí mo sọ ni pé tó bá yẹ pé wọ́n jọ ń sọ̀rọ̀ ní déédéé, kò ní lè gbé pamọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn, tó bá yẹ pé àwọn olùkọ́ yẹn wọ́n sún ṣe mọ̀ pé like ká báwo sí kò ṣe pé ká kàn kọ́ ọmọ sí ilé yàrá ìgbẹ̀kọ́ nìkan, ó láti máa ní àṣepọ̀ pẹ̀lú olùkọ́.
Ilé yàrá ìgbẹ̀kọ́.
Nǹkan tí ìlú ètò ẹ̀kọ́ nílùú òyìnbó tó fi yàtọ̀ sí Nàìjíríà nìyẹn. Ẹ máa ní mentor tó wá ní pé báwọn lẹ́yìn sọ mentor ní Yorùbá, ẹni tó máa tọ́ sọ́nà, atọ́nisọ́nà.
Atọ́nisọ́nà, máa wo àwòkọ́ṣe ẹ̀.
tó yẹ pé Bẹ́ẹ̀ ni, to because ẹ rí i pé níléèwé ń sìn àti ní place kan tá à ń pè ní counseling. So tí place yẹn bá wà ní motherless home yẹn, àwọn counselor psychologically wọ́n á lè mọ̀ pé ọmọ yìí nǹkan kan ń ṣẹlẹ̀, wọ́n á lè tètè Mójútó kó tó di pé ó já bọ́ mọ́ wọn lọ́wọ́.
mójútó. Kódà Ọmọbìnrin ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ́ọ̀sìn ọlọ́yẹ kó ní ẹni tó máa mentor ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọkùnrin lè mentor obìnrin, obìnrin lè mentor ọkùnrin?
Àwọn tíṣà obìnrin wà ní motherless home náà. Kò ń ṣọkùnrin nìkan ni, kò ń ṣọkùnrin ni, obìnrin ló máa mentor obìnrin, obìnrin ló máa mentor obìnrin, because tá a bá sọ pé kọkùnrin máa mentor ọkùnrin tó dẹ̀ tún ti jọ́mọ tó ti bàlágà, nǹkan míì ó lè tẹ̀yìn ẹ̀ yọ.
Kó máa mentor obìnrin. Ó lè tẹ̀yìn ẹ̀ yọ.
Ká ló ní ẹni tó mentor yín pé báyìí báyìí ló ṣe yẹ kó rí. Then nǹkan tí mo fẹ́ wò ni pé ṣe lọ́rọ̀ tíṣà yìí kò ń ṣe nǹkan tá a kàn fi máa ṣe èyí láti jẹ́ kó jẹ́ nífẹ̀ẹ́ sí nǹkan téèyàn nífẹ̀ẹ́ sí tó wá látọkàn.
Kì í ṣe pé mi níṣẹ́, kì í ṣe pé mi níṣẹ́, mo lọ gbaṣẹ́ tíṣà.
Kò sí pé mi níṣẹ́, mo lọ gbaṣẹ́ tíṣà. Nǹkan tó wá látọkàn, tó wá jẹ́ pé nǹkan tó wá látọkàn ni, èèyàn á ṣe pẹ̀lú gbogbo tìfẹ́tìfẹ́ tó ní. Irú yẹn báyìí á máa fojú sí àwọn ọmọ yẹn lọ́kọ̀ọ̀kan, kò ní wọn pé Kò tẹ̀ ní wọn pé ṣèbí àwọn ìṣọmọ mi, á rí i pé àwọn ọmọ yìí, ọjọ́ ọ̀la wọn ó ṣe pàtàkì.
Àwọn bá pọ̀ lákàtẹ̀.
Nǹkan kí nǹkan tá a bá dẹ̀ ti gbìn báyìí làmàkà, tó bá ti gbìn nǹkan gidi sí ara àwọn ọmọ yẹn, definitely á show up, á farahàn.
Á farahàn ní ayé àwọn ọmọ Ẹ jẹ́ ká wá kí á bàrà báyìí.
Á farahàn ní ayé àwọn ọmọ yẹn.
Wọ́n ló ní, wọ́n ní oníkálukú náà ló ní tiẹ̀ lọ́wọ́. A sọ pé tíṣà tó bá fẹ́ ṣiṣẹ́ tíṣà, ó gbọ́dọ̀ jẹ́ pé nǹkan tó mọ̀ọ́mọ̀ nífẹ̀ẹ́ sí.
Tó nífẹ̀ẹ́ sí pé torí pé mi ò ríṣẹ́, jẹ́ ń lọ gba ṣọ́ọ̀kì rárá.
Ẹ pẹ̀lú ìta wa ń ṣe lé tá à ń sọ yìí pé òkè ká má dúró lórí ti yàrá àgbẹ̀kọ́ nìkan, kí títí àwọn oní à ń kọ́ṣẹ́ ọwọ́ ni àbí àwọn oní à ń kọ́ṣẹ́ ọ̀nà mìíràn nípa bá a ṣe lè wúlò fúnra wa láwùjọ àti èyí tó ń kọ́ láti inú ilé. Ẹ jẹ́ ká kọ́ wò báyìí, Èwo lẹ rò pé ló wúlò jù nínú mẹ́tẹ̀ẹ̀ta?
Ah, gbogbo ẹ̀ ló wúlò.
Gbogbo ẹ̀ ló wúlò.
Bẹ́ẹ̀ ni.
Dọ́gbadọ́gba.
Gbogbo ẹ̀ ló dọ́gba.
Dáadáa. Ẹ jẹ́ ká wá wo ti ẹ jẹ́ ká wá wò pé ìjọba gbájúmọ́ ti yàrá àgbẹ̀kọ́.
Gbogbo ẹ̀ ló wúlò.
Ǹjẹ́ ẹ rò pé lójúṣe kan tó yẹ kí ìjọba ṣe, pàápàá jùlọ ní ti àwọn tó ń kọ́ṣẹ́ ọwọ́?
Ẹ ṣe mọ̀ pé nígbà táwa ń dàgbà, mo rántí pé ó ní school kan ní Kọ̀túngbà, wọ́n ń pè ní technical school. Láti tá a bá ti ṣe ń wọ iléèwé gíga, wọ́n ti máa máa fojú sí pé kí lọ́mọ yìí nífẹ̀ẹ́ sí láti máa ṣe. Ìwọ tó o bá ti lè tẹ̀síwájú, wàá lọ technical school. Mo rántí pé technical school wọ́n ní tailor, so ìjọba dẹ̀ ló ṣe ń gbà náà. Ó dà pé tí n bá rántí dáadáa, ọkọ principal mi gbà yẹn, òun ni principal wọn ní technical college ní Kọ̀túngbà yẹn. Mrs. Ajao was my principal ní Abẹ́sán High School. So òun ni the àǹtí mi, first born bàbá mi, mo rántí pé òun náà ó lọ síbẹ̀ yẹn. So ìjọba wọ́n ní àyè láti, I mean, wọ́n ní iṣẹ́ láti ṣe, ipa láti ṣe. Kíyèsí báyìí sí irú NGO báyìí sí, à ń wá àwọn èèyàn tó máa lè help wa, because a ti ní ibi tá a ti fẹ́ máa kọ́ àwọn èèyàn. Ká bá rí ìjọba tó wá lè support wa, à á mú ọ̀pọ̀lọpọ̀ ọmọ kúrò ní
Lójú títì, Àwọn tó ń ta àsálà kiri, tó ń tẹ̀pà.
ní ojú títì, lójú pópó. Because téèyàn bá níṣẹ́ ọwọ́, Yorùbá ní àtẹ́lẹwọ́ ẹni ṣe kíni kí n tọ́ ní jẹ. Ìjọba náà nípa láti
Ẹrú ọmọ tó ń tẹ̀pà lójú títì náà, àwọn òbí wọn náà tì wọ́n sí títì kan lọ́wọ́.
Ẹ torí kò sí wọn ò níṣẹ́ ni, kò sówó náà ni.
Torí àwọn òbí wọn ò níṣẹ́ àbí
Ẹ mọ̀ bóyá ẹ̀pà yẹn gan àwọn yẹn máa fi jẹun. Bọ̀ká ní ìyá yẹn gan àbí bàbá yẹn gan, wọ́n ti ní ẹ̀kọ́ tó péye kán tó bí ọmọ ni, wọ́n á lè rí nǹkan máa fi tọ́jú wọn, kan ní máa tì wọ́n sí títì. Ẹ bá tẹ̀ dé òkè òkè lọ́hùn tèmi ti wá, ojú àgbà yín tì bí eṣú ni wọ́n máa kábọ́lé wọn lọ́wọ́, wọn máa rìn káàkiri. Mo jẹ́ òun tiẹ̀ sọ pé ah, ó máa wù mí kí ìjọba tó bá máa dé báyìí kó make sure pé òun ṣe òfin pé wọn ò gbọ́dọ̀ rọ́mọ kankan níta kó máa gbábọ́ kiri.
Ẹ wọ́n ṣe nípínlẹ̀ Èkó.
Èkó nìkan ni kò dọ̀hún yẹn.
Wọ́n yí àyè ń rí wọn títì náà máa rìn dìrìndín tó máa wọ́n á so mọ́ ilé tí aṣọ báyìí ni.
Ẹ ṣe àwọn Ṣé àwọn kó ọ̀tọ̀ ní kẹ́ ẹ ṣòfin, ọ̀tọ̀ ní kẹ́ follow ẹ̀, kẹ́ tẹ̀lé, kẹ́ make sure pé kò sí lórí ìwé nìkan, à ń òfin yìí à ń mú iṣẹ́, à ń mú lò.
À ń mú lò.
Ó kọjá bẹ́ẹ̀.
Kọjá. Ọ̀rọ̀ lẹ́gbọ́n ẹ̀yìn ara lé látẹnu abilékọ Adébọ́lá Isaac fún ti àyájọ́ ti àwọn olùkọ́ tí à ń ṣe ní gbogbo àgbáńlá ayé. Àwọn míì ó lè jẹ́ pọ́ǹdì fọ́ọ̀nì tí wọ́n ṣe wà báyìí níbi tán wà, ṣe hàn pé ojú ọjọ́ ò dọ́gba káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n lédè Nàìjíríà lákòókò tá a wà yìí, à ń ṣe àyájọ́ àwọn olùkọ́. Olùkọ́ tá a wá ń gbé yẹ̀wò lórí Ká Sálàyé lénìí kì í ṣe ti ọ̀rọ̀ ti yàrá ìgbẹ̀kọ́ nìkan. A bẹ̀rẹ̀ láti inú ilé débi àwọn tó ń kọ́ṣẹ́ tó dà pé lóòrèkóòrè ojú máa ń fò wọ́n. Ńgbà tá a bẹ̀rẹ̀ nípa ti ètò tíjọba ní àlàkalẹ̀ ìjọba fún ti àwọn tí wọ́n ń kọ́ṣẹ́, bóyá wọn ò fi bẹ́ẹ̀ dángájá tó nípa ìgbẹ̀kọ́ oníwèé. Ńgbà tí wọ́n mú wọn lọ sí tẹ́lẹ̀, wọ́n ní wọ́n ṣàpẹẹrẹ èyí tí wọ́n mú. Ẹni táwa mọ̀ ni pé ṣáwọn iléèwé yìí ṣì wà, tí wọ́n bá ṣì wà, ǹjẹ́ wọ́n sì ń ṣe ojúṣe? Ṣé àwọn òṣìṣẹ́ aláàánú tó ń pè ní NGO, ṣé wọ́n ti máa gbàṣẹ wọn ṣe? Tí wọ́n bá ti ń gbàṣẹ wọn ṣe, ibo ni wọ́n wà káàkiri? Àti pàápàá àwọn èèyàn sọ pé àwọn NGO gan wọn ṣe é fọkàn tán, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá ṣe ìrànlọ́wọ́ fún wọn, tara wọn ni wọ́n máa fi gbọ́, wọn ò ní fi gbọ́ ti nǹkan tí wọ́n ní kàn ṣe. Ìdílé eléyìí tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá wò ó, àwọn èèyàn kì í fẹ́ dìde fún ìrànlọ́wọ́ wọn. Ìyá wa ti bá wa sọ díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ yìí. Díẹ̀ ni mo pè é, ṣùgbọ́n ní pé lówelówe báyìí ni wọ́n lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn náà ló ń mọ̀ ọ́. A ní rí jù báyìí lọ lórí ètò Ká Sálàyé lónìí, ṣùgbọ́n àníṣe aláì má dúpẹ́ lọ́wọ́ ìyá wa. Ṣùgbọ́n ká tó dúpẹ́, ẹ bá gbà wọn aráalé nímọ̀ràn, pàápàá jùlọ nípa ti ẹ̀kọ́ yìí, láàrin ìṣẹ́jú kan.
Ìmọ̀ràn mi sí gbogbo aráalé ni pé ká má kàn jẹ́ pé ẹ o gbọ́dọ̀ lọ léèwé gíga, o gbọ́dọ̀ lọ léèwé gíga. Kí lọmọ yẹn fẹ́ràn láti máa ṣe? Because a rí àwọn èèyàn tó ti ọ̀pọ̀lọpọ̀ ti lọ léèwé gíga bá tẹ́ pé wọn ò tiẹ̀ ríṣẹ́, ṣùgbọ́n ká ní pé wọ́n ti níṣẹ́ ọwọ́ kan, wọ́n á ti máa fi Kò sí bí Nàìjíríà ṣe pọ̀ tó, kò sí iṣẹ́ ọwọ́ tẹ́ gbé kalẹ̀ tẹ́ ẹ̀ rí tẹ́ ẹ̀ ní réyàn.
tẹ́ ẹ̀ ní tó máa Nífẹ̀ẹ́ sí.
Dẹ́mọ́dẹ́ tún ń lo àsìkò yìí pé kí gbogbo Nàìjíríà kán wá parapọ̀, kán wá ràn wá lọ́wọ́. NGO wa, àwa kì í ṣe àwọn tó máa ń náwó. Kódà bá ṣe ń sọ̀rọ̀, owó ara wa báyìí la fi ń ṣe, ṣùgbọ́n a nílò ìrànlọ́wọ́ láti lè máa.
Tó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́ yẹn, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Wọ́n ní lóòrèkóòrè pé ká rí dájú pé a ní nǹkan kan ká fi kún tá à ń ṣe. Bí àṣà pásítọ̀ kan tí mo mọ̀, a ní wá nǹkan kún nǹkan. Pásítọ̀ yìí wà ní Ìbàdàn, a ní wá nǹkan kún nǹkan, wá nǹkan míì tó máa máa ṣe. Ó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba, ó bá jẹ́ pé aládàáni ló ń bá ṣiṣẹ́, wá nǹkan kún nǹkan. Òun ló dífá fáwọn kan. Ṣe rí freezer yín nínú ilé, bóyá máa ń rọ oúnjẹ kún tẹ́lẹ̀ ni, tẹ́sí rówó ra oúnjẹ kún mọ́, iná sì wà ládùúgbò yín dáadáa. Ṣé rí bí mo ṣe wà yìí, consultant ni mí, mo lè kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa ṣe. Ẹ gbìyànjú láti rí i pé ẹ fi àyè kan lẹ̀, bóyá èmi ò ní kẹtẹ lẹ́rìn dòdò, bóyá kẹ́ mọ́ ta, kẹ́ mọ́ di omi síbẹ̀, kẹ́ mọ́ ta. Àwọn tó ń ta nǹkan lójú pópó lẹ́gbẹ̀ẹ́ aládùúgbò yín tí wọ́n níná tàbí tó yẹ pé wọ́n ní freezer, wọ́n lè wá máa ra búlọ́ọ̀kù lọ́dọ̀ yín, ice block, kì í ṣe búlọ́ọ̀kù tìlé, ice block, kọ́ máa fi ta omi tí wọ́n ń tà ládùúgbò. Kò sí, ẹ wò, ọmọ ọ̀lẹ láàyè ò gbà.
Obi gbogbo ló lágbára.
Àlàyé la ṣe fúnra wa lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ ṣé púpọ̀ tá a pè ń tẹ̀jẹ̀ wa.
Ṣeun.
Àjíǹde ara máa jẹ́ yín.
Ẹ ṣé, olóòtú.
Adélébárí.
Àmín o.
Àrìnàkórè.
Àmín, ẹ ṣé.
Àrìnàkórè kò yá ibi.
Àmín.
Ìlú Àbújá òun náà fi ṣe lé wọ́n wá sẹ́kọ̀ọ́ ní ti àyájọ́ ti òmìnira ni. Bá a ṣe rí wọn níbi àpèjẹ tá a lọ tán sọ̀rọ̀ báyìí, mo bá lé wọn lápá mú pé ẹ dákun, ẹ mọ́ ti padà sàbújá, ẹ wá bá wa sọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé. Títí ọjọ́ mìíràn tẹ́ máa bẹ́ẹ̀ mi Adéjọkẹ́ pàdé jàre, mo dágbére pẹ̀lú ẹ̀rín àti ọ̀yàyà. Ẹ̀yin náà bò ní lọ́ọ̀dẹ̀ ẹ̀ láṣẹ Ọlọ́run Elédùmarè, ìpàdé wa bí oyin ló tún máa jẹ́. Ó di wọ̀ bí òòrùn wọ̀, ó dìgbà kan náà.
Ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.